Ṣẹ́ẹ̀rí, ọ̀daràn ni Benjamin Netanyahu, ìyẹn ààrẹ títí ẹ, olórí elétò ààrẹ àti olórí elétò ilẹ̀ Israeli, láwọn tí wọ́n ń hu ìwà ọ̀daràn lọ́wọ́, tí wọ́n ń pa àwọn ọmọdé àti àgbàlagbà. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé èmi náà mọ̀ bẹ́ẹ̀. Zohran Mamdani, ẹni tó jẹ́ mayor New York City, ìyẹn ní ilẹ̀ Amẹ́ríkà, òun ló sọ ọ̀rọ̀ yìí nígbà tí ó sọ wípé òun ní ẹ̀tọ́ láti pè ní ọ̀daràn. Ọ̀daràn dẹni nítorí ó ń pa àwọn ọmọdé, àwọn obìnrin àtàwọn aláìṣẹ̀, àwọn tí ò gbé nǹkan ìjà dání. Ẹni tí ó bá ti ń pa wọ́n, ó ti di ọ̀daràn. Mayor Mamdani tó wá ń sọ wípé ṣẹ́rí kò ń ṣe pé òun nìkan ló ń pè lọ́daràn. Ilé ẹjọ́ àwọn ICC, ilé ẹjọ́ àgbáyé tí a mọ̀ sí International Criminal Court, wọ́n sọ wípé Benjamin Netanyahu ti ilẹ̀ Israeli, wọ́n ní pé ọ̀daràn ni. Ohun tí wọ́n sọ ni wọ́n ní pé ọ̀daràn ni, ìyẹn olórí elétò ilẹ̀ Israeli tó jẹ́ ààrẹ wọn, tó jẹ́ olùdarí wọn náà, wọ́n ní ọ̀daràn ni. Wọ́n sì ní pé ẹnikẹ́ni tí ó bá rí kí ó mú, kí ó dè mọ́lẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ó rìn kiri, ó ń lọ sí ilẹ̀ Amẹ́ríkà àti àwọn ìlú míì bíi Saudi Arabia, àwọn ò mú. Àmọ́ ohun tí Zohran Mamdani, ohun tóun wá sọ ni wípé tí wọ́n bá bí da, tó bá mọ̀ pọ̀mọ̀kànlò, kó wá sí New York City, ní ibi tí òun ń ṣe adarí, tí òun jẹ́ mayor ibẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní tí ó bá fi lè dé New York City, òun máa mú, òun dẹ̀ máa tì mọ́lé, òun á fi lé ilé ẹjọ́ àgbáyé ICC, òun á fi lé wọn lọ́wọ́, nítorí pé wọ́n ti kéde pé ọ̀daràn ni, ó sì ti di ẹni tí wọ́n ń wá. Kò bá sápamọ́ ńjọ́ tó bá dèlú òun. Ó ní òun ò béèrè o, òun ò wádìí lọ́dọ̀ àwọn lọ́ọ̀yà òun o, òun ò dẹ̀ wádìí lọ́dọ̀ àwọn agbófinró ilẹ̀ New York. Ohun tóun mọ̀ ni pé tí ó bá fi lè wọ ìlú òun, àwọn agbófinró máa mú, wọ́n máa dè mọ́lẹ̀, wọ́n á tì í mọ́lé. Àwọn ti mú ọ̀daràn apààyàn nìyẹn, ajá ogun tí ò lẹ́tọ̀ọ́, apá ìran run. Ohun tí Mamdani wá sọ nìyẹn. Lẹ́yìn tó wá sọ eléyìí, ìgbà tí ó jáde, ó kéde lórí fọ́nrán ní olórí tẹlifíṣàn iléeṣẹ́ ìròyìn ní ti New York Times. Ìgbà tí ó sọ tán, òun ni ààrẹ Mr Tarif wá ń bi pé, "Ah, ṣé ohun tó sọ yẹn lóòótọ́? Ṣé o lè mú tó bá wá alábàáṣe wa ní ilẹ̀ Amẹ́ríkà?" Bí ó ṣe bí pé ṣó tó kó mu, ó lóun máa mú. Ó ní òun ó dóun lójú pé tó bá wá sí ìlú òun ní New York, òun máa mú, nítorí òun ní ẹ̀tọ́ wà ní abẹ́ òfin. Nígbà tí àwọn United Nations àti àwọn ilé ẹjọ́ àgbáyé, ìyẹn ICC, ìgbà tí wọ́n ti kéde pé ọ̀daràn ni, ó ti wà ọ̀daràn, ó yẹ kó jìyà ìwà ọ̀daràn tó wù. Òun ní ẹ̀tọ́ lábẹ́ òfin gbogbo ìlú ní ayé àti ní Amẹ́ríkà pé ọ̀daràn tó bá wọ ìlú yàn, òun gẹ́gẹ́ bí mayor ìlú náà, òun lè mú, òun dẹ̀ ń sọ òun máa mú. Ohun tí Mamdani sọ nìyẹn. Ṣe rí i pé irú àwọn olórí báyìí, wọ́n ní àyà, ó ní àyà, ó ṣe é rán níṣẹ́, ó ṣe é rán níṣẹ́ kó lọ kó gbà wò bọ̀ láì fọ́. Irú àwọn olórí báyìí, òun ni a fẹ́ ní àgbáyé, àwọn tí wọ́n lè jáde kí wọ́n sọ òótọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe rí. Ẹ ṣé gan. Mo ní tún sáré mú eléyìí wá fún yín wàjòwàjò. Ṣe rí i pé òun náà, àwa mọ̀ bóyá tó bá débẹ̀ ẹnu ló ń ṣe àbí kò ṣẹnu o, àmọ́ tiẹ̀ sọ náà bó lè mú bí òmu, àwa ò tí ì mọ̀. Àmọ́ ní tóun bá ti rí, òun máa mú. Ẹ bá wa share, ẹ like, kẹ follow. Ẹ share, kẹ like, kẹ follow.